Oníbèrè sọ pé kí ni ìdájọ́ kí a máa tó kútúbà, pàápàá jùlọ tó wáyé pé kí bá fi ẹni tó ṣe kútúbà ní oṣù.
Al-khutbah òun ni èdè tí àwọn ọ̀rọ̀ tí àwọn bá àwọn èèyàn sọ lọ́rọ̀ Ọlọ́run pé àbí tí àwọn bá àwọn èèyàn sọ ọ̀rọ̀ ló máa ń jẹ́ ọ̀rọ̀ náà bá ń tẹ̀lé pé èké tí àwọn bá àwọn èèyàn sọ òun máa ń pè ní khutbah pé ní èdè Lárúbáwá lóbi jẹ́ pé ṣèitán yóò ṣe khutbah nínú náà sọ́nà kọ́ṣọ́ wọn bẹ́ẹ̀. Pé khutbah ṣèitán yóò ṣe khutbah kékeré ọ̀rọ̀ ẹgbẹ́ wọn lọ́sọ̀ fún wọn ẹnu sọ́ọ̀tì Ibrahim wọn náà ní káwọn pé ṣèitán ṣe khutbah nínú náà sọ́nà kọ́ṣọ́ wọn bẹ́ẹ̀. Àbí yóò ṣe khutbah fáwọn ọmọ náà fáwọn ọmọ náà so kótó ní káwọn wọn náà ọlọ́wọ́ ṣọ́kọ̀ pé inna Allaha wa'adakum wa'da al-haqqi wa wa'adtukum فقال الشيطان إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتم موعدي. خطبة شنو؟ Èso ní lọ́jọ́ kìíyàmà ẹ̀yin tẹ́ tẹ̀lé tọ̀hún tẹ́ di bẹ́ẹ̀ ẹ̀kọ́ kọ́lọ̀ kọ́ṣọ́ wọn bẹ́ẹ̀. Àdéhùn tó náà ṣe fún yín àdéhùn òdodo ni òun sì ṣàdéhùn rọ fún yín ẹ̀tẹ̀ lóhùn. Àkọ́tù mọ̀rẹ́dì òun sì yapa àdéhùn wọ́n tẹ́ wọ́n rò pé wọ́n ṣe pé rárá ẹni wọn náà ẹni ṣe kínní ẹni tẹ́ gbẹ́sẹ̀ lé táwọn ẹni tí wọ́n máa ń ṣe nǹkan tí ọ̀dà àdádálẹ̀ ni àdúrà kúkúrú ni àdúrà kúkúrú ni tí wọ́n tẹ́lẹ̀ náà tún dáa lé pé òun dáhùn ṣe àwọn ní kíní kan dájọ́ àwọn ní kíní kan kíní kan so èṣù ní tì wọ́n. Àmọ́ ẹ̀rọ mi tí wọ́n máa ń lo èṣù àlìjànú tí wọ́n máa ń fẹ́ tí wọ́n ń pè ń kàrámà àwọn tí wọ́n ń pè tí wọ́n ń pè ń kàrámà so that ọgbọ́n tí wọ́n tẹ́lẹ̀ pẹ́lú bí ọ̀sẹ̀ pé rárá báyìí ló ṣe bí máa lọ́rùn àbí nǹkan kan ní ṣe kankan márùn bí ẹnìkan jẹ́ pé náà tí wọ́n ń pè láfa tó yẹ pé onítọ̀ bá kú kí wọ́n má tọ̀lá foríjì fún òun. So wọ́n ní àfáà tí wọ́n kọ́ ní àfáà ní sábà tó ń bá kọ́ má tọ̀lá foríjì fún òun. So torí pé wọ́n kọ́ àti nàkìlò ti wọ́n ti lè sáyẹn kan ní àbí wọ́n ti lọ sọ̀rọ̀ yẹn. So pé kò ní tí yóò fi òun ṣe pé so irú ọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ jábọ̀ pé ṣáájú irú nǹkan lásán ni wọ́n tàn sọ. Ẹ̀sùn lọ tì wọ́n èṣù ní ọlọ́pàá wa bẹ́ẹ̀. So that èṣù ọmọ sọ fún wa bẹ́ẹ̀. Ọjà tí wọ́n ti jẹ́ pé wọ́n pera mùsùlùmí fẹ́ di kẹfẹ́ rí ní ayé pẹ̀lú iṣẹ́ ọwọ́ wọn pẹ̀lú àbí ọkàn wọn ọlọ́pàá wa bẹ́ẹ̀ pẹ̀lú mùsùlùmí sọ̀rọ̀ àbí àwọn tí wọ́n ti kò kí náà ni àbí àwọn tó ṣe bídíà náà sọ̀rọ̀ tí wọ́n sọ pé wọ́n sọ̀rọ̀ Ọlọ́run bá fún wa tí wọ́n ní àwọn ọ̀rá kan ẹ̀yà kan àwọn afá kan tó yàtọ̀ ọ̀rọ̀ Ọlọ́run bá tó yàtọ̀ ọ̀rọ̀ Nábì sallallahu alaihi wasallam so èṣù ní tì wọ́n. Ọlọ́run àṣọ máa sọ fún abẹ́jọ́ kí á mọ̀ pé àdéhùn dáadáa tó náà ṣe fún ẹ̀ tẹ̀lé àdéhùn wọn tó ń tẹ̀lé ẹ̀ tẹ̀lé òun sì apàdé òun ní tó wọ́n ṣe. Pé má ana bi musrikhikum wala antum bi musrikhi àmọ́ antum bi musrikhi ẹ̀wọ̀n lè gbà yín lẹ̀ lónìí ẹ̀ náà sì lè gbà ń lẹ̀ ìyẹn ni pé wọ́n kálukú ó jẹ ìyá rẹ̀ yóò ẹ má bú wọn ẹ̀yin kẹgbúra yín tó lọ́wọ́ fọ́ọ̀sì yín Ọlọ́run ò ní sòtọ́ lórí wọn ọ̀hún lágbá lórí wọn wọn fọ́ọ̀sì wọn ẹ tẹ́sù bá pèsè ọ̀bá dáhùn èso lé fọ́ọ̀sì ẹ̀ sóye bẹ́ẹ̀ dẹ̀ máa gbọ́ bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ ẹni pé èṣù èèyàn náà bá pè àti ìbí dẹ́ àlọ́sílẹ̀ aládàá síbi ìwà gbogbo tí ọba dá lọ́kùnrin fọ́ọ̀sì ẹ̀ ìbáyé tó ń wá àtìrà tí wọ́n náà wà lọ́lé ń tẹ̀lé wọn sóye sódà ètò ìṣòsò ọ̀nà ẹ̀ tó ṣe kútùbà yóò ṣe kútùbà tó ọgbọ́n wọn sì jọ wọn náà kọ́ṣọ́ wọn bẹ́ẹ̀ sódà bẹ́ẹ̀ náà ni ẹnìkan tó bẹ́ẹ̀ tó ṣe kútùbà nínú àwọn ọmọ nínú ọ̀nà kọ́ṣọ́ wọn bẹ́ẹ̀ kútùbà náà náà lákèké sóye nǹkan àwọn afẹ́ ṣàlàyé pé kútùbà ìyẹ̀kẹ́ hàn bá jùmọ̀rù sọ pé ẹ̀kọ́ bísẹ̀ bá wọn sọ̀rọ̀ ìwọ́n pé kútùbà nídìí lọ́gbà àwọn náà ṣe kútùbà nínú àwọn kọ́ṣọ́ wọn dì náà alámàjà wọn kátó wà lìjẹ́ náà. Ẹni yẹn alẹ́ máa mọ́tò sọ fún alẹ́ sọ́fẹ́ rẹ̀ pé nígbà táwọn ọmọ náà bá wọn náà wọ́n àwọn ọmọ náà péjọ lórí ẹnìkan tó yẹ pé yàjú àkùsábà ìfun rẹ̀ Ọ̀yọ́ lẹ̀ ìfun rẹ̀ Ọ̀yọ́ tẹ́ máa wọ ìfun rẹ̀ nínú náà báyìí. Àwọn ọmọ náà àpèjọ lórí pé a ṣe bí wọ́n lọ ń pa aláṣẹ ká máa ṣe dáadáa ní ayé, ìwọ lọ ń pa aláṣẹ ká ó sì ń sọ pé ká máa ṣe ní tí ọ̀dà èdè tó ìfi tọ́ sí ẹ ṣe pé tuntun mọ̀ sí pé ìyá tiẹ̀ tún ju ti táwọn yòókù lọ. Àwọn wá níbẹ̀ ni o òun pa ilẹ̀ kúntù àmúlùkọ́ bí màrúfẹ́ ọlá àti ìwà fún tún náà ní hákùn ánì mọ́kànlá àti Ọlọ́run kan ṣe wọn bẹ́ẹ̀. Ó ní òun pa ilẹ̀ tó ṣe dáadáa òun sì ṣe Ọlọ́run kan ṣe wọn bẹ́ẹ̀, Ọlọ́run kan ṣe wọn bẹ́ẹ̀, Ọlọ́run kan ṣe wọn bẹ́ẹ̀, Ọlọ́run kan ṣe wọn bẹ́ẹ̀. Òun sì ń sọ pé kẹ́ má ṣe ń tí ọ̀dà òun sì ń ṣe é. Òun ní kẹ́ má ṣe sìná òun sì ń ṣe é. Sóyè òun ní kẹ́ má ṣe owó èlé kẹ́ má jẹ́ owó èlé òun sì ń ṣe é. Òun ní kẹ́ má sọ̀rọ̀ ẹ̀yìn òun sì ń ṣe. Òun ní kẹ́ má ṣe dára kẹ́ má sàgbẹ̀ òun sì ń ṣe. Òun ní kẹ́ má sọ̀rọ̀ òun sì ń ṣe.
Òun ní kẹmọ́ pààyàn wọ́n sì ń ṣe àyẹ̀mẹ́yà ló fi ọ̀rọ̀ ti fi kátàlí pa àyẹ̀mẹ́yà ló ti pátárì àwọn ìmọ̀tò ọlọ́kọ̀ṣọ́ wọn bẹ́ẹ̀. So that wọ́n ní abẹ́rẹ́ ọ̀dà náà wọ́n ṣe kó ló táwọn jẹ tó táwọn bá ní ọ̀dà àwọn oníbi jẹ́ àwọn ọ̀jẹ̀ náà. So àwọn tí wọ́n ń ṣe bídà pàápàá tí wọ́n ń ṣe bídà dáadáa ẹ̀yìn àti kàní so that torí tí wọ́n jẹ ẹlẹ́mìí mọ̀dọ̀dọ̀ bí ó ti ẹ̀ mọ́tẹ́ wọn ṣàlàyé fún yóò yẹ ṣùgbọ́n kí làwọn máa jẹ. Ẹlẹ́mìí máa sọ pé táwọn bá ti súnà kí làwọn fẹ́ máa jẹ báyìí. Subhanallah lọ́dọ̀ sóye kí làwọn fẹ́ máa jẹ. Ọlọ́run tó ti kọ́ tó jẹ kalẹ̀ kó tó dé láyé. Sóye èyí táwọn ajẹ́ lọ́nà haramu wà ní tó wá dáa ní kúrúṣà so kótópà jákòó kótópà ṣùgbọ́n kótópà ṣẹ̀ríà tí wọ́n pè kótópà ṣẹ̀ríà ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Ọlọ́run ọba tí wọ́n máa bá àwọn èèyàn sọ tí wọ́n bá àwọn èèyàn sọ lọ́rọ̀ Ọlọ́run ọba ní jẹ́jẹ́ òun náà ní kótópà irú kótópà jùmọ̀ so yóò ní bismillah Alhamdulillah ní ẹ̀yọ́ sọ̀tàlá sọ̀rọ̀ náà lè sọ̀rọ̀ ìkẹlẹ̀ níyà so àbí sọlá mi tó jẹ́ lọ́wọ́ àti àwọn àti ètò ìbílẹ̀ so tí a bá ṣe èèyàn bá wọn sọ̀rọ̀ tẹ́tọ̀ ọ̀rọ̀ náà bá wọn tó wọn sọ ọ̀rọ̀ anábì wà bẹ́ẹ̀ tó yẹ ó jẹ́ pẹ̀lú èdè lágbáwá ó sì wá ń pilẹ̀ ṣùgbọ́n tí a máa ń bá sọ̀rọ̀ ṣe lédè lágbáwá báwọn ṣe ti lágbáwá bá pọ̀ jù èyí ló wá sí lágbáwá díẹ̀ kó fi Yorùbá sọ̀yọ́kù àbí kó fi apá kan sọ lágbáwá kó fi apá kejì sómi tún Yorùbá sóye tó dáa jù sóye ṣùgbọ́n kí èèyàn máa pín méjì kẹ́nìkan máa sọ lágbáwá kó máa tún kò bá mu tó sóye kò bá mu tó. So n táwọn àti náà wọ́n ní pé àwọn fẹ́ ṣe ìtìzá pẹ̀lú lágbáwá torí pé lágbáwá ló bá mu ìmọ̀ bá dà máa Malik oníkọ̀tì ẹ̀bá mu kí wọ́n ṣe kúta pẹ̀lú àti pẹ̀lú lágbáwá sọ̀rọ̀ ní tẹ́lẹ̀ mi fẹ́ ṣe ìtìzá pẹ̀lú ẹ̀ wọ́n fẹ́ lónìí wọ́n á ní kọ́dà kẹ́nìkan máa tu so ọ̀lẹ́ pé ní bídíà tó lè pé ṣùgbọ́n tó lè ní kò bá mu tó so Ọlọ́run àbàlà tó nínú tó lè kẹ́ni tó bá ṣe kúta kó tún kan rẹ̀ kó sọ lábá kó tún kan rẹ̀ bẹ́ẹ̀ ló Gẹ̀ẹ́sì náà lọ́ba wà ní tó káyà tó ṣe oúnjẹ kó tún ní Gẹ̀ẹ́sì fún wọn ìbí ìlú Faransé lọ́ba wà ní kó tún pẹ̀lú French so tí ò bá sì nǹkan bọ́ nípa jẹ́ pé ẹni tó sọ lábá tó kúta tí ò gbọ́ èdè o tó kò sí tó bá ní alágbàtà yẹn lọ pẹ̀lú bídíà tó kẹ́ni tí ó gbẹ̀dẹ̀ wọn kó tú èdè wọn pé Ọlọ́run àbálọ́wọ́ tó ní wọn. Ìlà bá wá ń sìn láti Saudi ni o, láti Misra ni o, láti Syria ni o, láti Domi ni o. So kọ́ kí wọ́n ti síwájú kó kíkiri jùmọ̀ ní Central Mosque àbẹ́rẹ́ ike yìí mọ́tàsí jùmọ̀. Tí ó sì gbọ́ Yorùbá kò gbọ́ kò fún English àti kò gbọ́ fún so that kí ni ó fi ṣe kí ni ó ṣe ẹ̀sìn kọ́ kírun kí ni ó ṣe so ẹnìkan yóò ti kọ́ lábá ẹnìkan sì bá tó so tọ́ba ìjẹ́ pé ẹ bá ti fara máa kọ́ sọ tí ó sọ ọ́ ká ní tí ó sọ lágbára wọ́n bá dẹ́yìn kó dà máa sọ pé tó sọ nù. Nígbà tó wáyé sọ ni pé tó dájú ẹni tó bá bá ṣe kíní kó ṣègbè káwọn gbọ́ ọkàn káyà kúrò ní kókó àdé ìtàlẹ́gbẹ́ ọ̀sẹ̀ ní wọn bá gbọ́ ní ọ̀gá àwọn àbúrò tó ní ìmọ̀